Ìdí táwọn oníṣòwò POS ṣe fi 50 náírà kún owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn oníbàárà wọn. Láti ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2024 yìí làwọn oníṣòwò POS ti ṣe àfikún owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn oníbàárà wọn pẹ̀lú 50 náírà. Ọ̀pọ̀ èèyàn ló ti ń kọminú wípé kí ló fà á tí àwọn oní POS ṣe fi 50 náírà lé owó tí wọ́n ń gbà yìí lọ́wọ́ àwọn oníbàárà tó bá ti fẹ́ gba owó tí kò dín ní 10,000 náírà. Láti ọjọ́ Àìkú, ọjọ́ 1 oṣù kejìlá ni àwọn báńkì orí ìtàkùn ayélujára ti fi ọ̀rọ̀ náà tó àwọn oníbàárà wọn létí wípé àwọn yóò ṣe àfikún owó táwọn ń gbà lórí àwọn tó bá lo ojú òpó àwọn láti gba owó tó bá tó 10,000 lọ sókè tàbí fi ránṣẹ́ lójú òpó ìfowóránṣẹ́ sí àwọn èèyàn. Àjọ FIRS tó ń rí sí pípa owó wọlé fún ìjọba àpapọ̀ Nàìjíríà ló gbé àlàkalẹ̀ náà lélẹ̀ pé àwọn báńkì orí ìtàkùn ayélujára bíi Opay, Kuda, Moniepoint, PalmPay àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò máa san 50 náírà lórí gbogbo owó tó bá ti tó 10,000 lọ sókè. Èyí ló jẹ́ káwọn iléeṣẹ́ náà bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn oníṣòwò tó ń lo àwọn báńkì náà nípa àlàkalẹ̀ àjọ FIRS tuntun lórí àti fowó ránṣẹ́ tàbí gba owó lórí ẹ̀rọ POS. Fún àpẹẹrẹ, iléeṣẹ́ báńkì orí ayélujára Moniepoint kéde fáwọn oníbàárà wọn pé a fẹ́ kí ẹ mọ̀ pé àjọ FIRS ti sọ pé 50 náírà làwọn yóò máa yọ lórí owó tó bá ti tó 10,000 tí ẹ bá fi ránṣẹ́ lórí ẹ̀rọ ìfowóránṣẹ́ iléeṣẹ́ wa. Àpò àjọ FIRS ní owó yìí ń lọ, kì í ṣe iléeṣẹ́ Moniepoint ló ń gba owó náà. Iléeṣẹ́ Moniepoint tún fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo owó táwọn oníbàárà bá fi ránṣẹ́ tàbí gbà lórí ẹ̀rọ ìfowóránṣẹ́ Moniepoint tó bá ti tó 10,000 ní àjọ FIRS yóò máa yọ owó yìí lórí rẹ̀. PalmPay náà sọ fáwọn oníbàárà rẹ̀ pé ní báyìí, 50 náírà la ó máa yọ lórí gbogbo owó tí ẹ bá gbà tàbí fi ránṣẹ́ lórí ẹ̀rọ PalmPay tó bá ti tó 10,000 lọ sókè. Èyí wà ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ àjọ FIRS tó ń pa owó wọlé fún ìjọba àpapọ̀. Láti ọgbọ̀njọ́ oṣù kọkànlá ọdún yìí ní yíyọ owó yìí ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n a fẹ́ kí ẹ mọ̀ pé àpò PalmPay kọ́ ni owó yìí ń lọ. Àpò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni owó yìí ń lọ. PalmPay yóò tẹ̀síwájú láti máa fáwọn èèyàn láǹfààní láti máa lo ẹ̀rọ ìfowóránṣẹ́ wa lọ́fẹ̀ẹ́. Ọdúnayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.